Ètò ààbò ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ẹ túbọ̀ ní sùúrù kó bàa múnádóko: Olùdámọ̀ràn fún ètò ààbò. Olùdámọ̀ràn fún ètò ààbò ti orílẹ̀-èdè wa, Mallam Nuhu Ribadu, ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní sùúrù lọ́pọ̀lọpọ̀ bí ìṣàkóso ti Ààrẹ Bọ́lá Tinubu ti ń kojú àwọn ìpèníjà tó ń dojúkọ ààbò ní orílẹ̀-èdè wa. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun kò gbé ẹ̀bi fún ẹnikẹ́ni, ṣùgbọ́n òtítọ́ tó wà ńbẹ̀ ni wípé ìṣèjọba tó wà níbẹ̀ báyìí bá ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nílẹ̀. Ó ní ohun tí a nílò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn láti rí i dájú pé ìjọba àpapọ̀ rẹ́yìn gbogbo ohun tó lè máa fà kí ètò ààbò máa ṣe ségesège. Ribadu sọ èyí lákòókò tí ó ń sọ̀rọ̀ lórí ipò ààbò ní orílẹ̀-èdè náà níbi àpéjọ 19th Annual Nigerian Editors Conference tó wáyé ní Uyo lánàá Ọjọ́bọ̀ pẹ̀lú àkòrí "Ìlọsíwájú ìdàgbàsókè, ìṣòwò, ìmọ̀-ẹ̀rọ, ipa ti àwọn oníròyìn." Ó sọ pé ìlọsíwájú púpọ̀ ti dé bá ẹ̀ka ààbò ti orílẹ̀-èdè wa, bẹ́ẹ̀ ni ó tẹnumọ́ pé gbogbo wa gbọ́dọ̀ ṣetán láti borí àwọn ìpèníjà tó ń mú kí ètò ààbò máa ṣe ségesège. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.